Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní alápá má ṣiṣẹ́ kò mà ní rówó jẹun, ìrókò tó bá ti gba bòdè pẹ́rẹ́ báyìí kò lè réwé bora. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba tó jẹ́ kó ṣeé ṣe kójú kó rójú kóhùn tún gbóhùn lónìí, ọjọ́ tó lápẹ̀rẹ̀ nínú ayé mi, nínú ayé yín. Eléyìí l'Adéjọkẹ́ fi wọlé sórí ètò Ká Sálàyé lónìí. Mo ní pé ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín, ẹ sì kú bó lè dáa kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri. Ọlọ́run Elédùmarè á dé ìgbìyànjú gbogbo wa ládé, adé ògo, adé tó rẹwà, àrówó jẹun, àrájẹ jẹun, ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Wọ́n ní pé ẹyẹ kì í fò kó fapá kan fò. Ebi pẹ̀lú ìkejì mi òun náà látúnjọ wà lórí ètò ní ti ọjọ́ tòní yìí. Kí ẹ tó tónu mi mọ́ pọ̀ jù, ẹ jẹ́ n fojú ọ̀nà hàn kó kẹ́yìn ara lé ìpè bóun gbogbo ẹ̀ ẹ̀sìn kú gbádùn òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí.
Tó a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa káàbọ̀ sórí ètò lọ́sàn tòní. A dẹ̀ lérò pé òpin ọ̀sẹ̀ yín ẹ gbádùn ẹ̀. Ẹ̀yin tẹ́ lọ sóde àríyá, a lérò pé ara yín tún yá náà, inú yín tún dùn, ọkàn yín dẹ̀ balẹ̀. Bẹ́ẹ̀ bí màmá wa ṣe sọ, ọ̀sẹ̀ tuntun la tún wà yìí, a tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, òpin ọ̀sẹ̀ tún ti dé náà nìyẹn. Ká dẹ̀ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, oṣù November ó ti parí, December ti dé, òpin yẹn, òpin ọdún yìí. So ní gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa fi ìwọ̀ntúnwọ̀nsì ṣe. So a dẹ̀ rọ̀ wá, gbogbo ìlàkàkà wa, Ọlọ́run rí, kò dẹ̀ ní já sásán. Ẹ̀bẹ̀ wa sí Elédùmarè ni pé ohun gbogbo tó le lákòókò yìí ó ń bọ̀ wá dẹ̀rọ̀ fún wa àti fún àwọn mọ̀lẹ́bí wa. Orúkọ tèmi náà yí padà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí ló ń kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé nílé iṣẹ́ wa ní Kaftan Television nílùú Èkó níbí. A dúpẹ́ pé tún darapọ̀ mọ́ wa lọ́sàn-án tòní pé ṣé ajé ń wá o, ṣáájé ń bugbá jẹ. A dẹ̀ gbà á ládùúrà pé ajé yóò túbọ̀ máa bugbá jẹ fún gbogbo wa.
Lọ́wọ́ wọn ní ká gba bí wọlé, wọn ní bí ìgbà kan wọn ní pé eégún ló máa ń lé wọn ẹgbà tí wọ́n léèyàn, ṣùgbọ́n sígbà tí ọ̀rẹ́ sì ti wá pàdé àpòdà bá tó jẹ́ pé nǹkan ló tún wá lé eégún, ǹjẹ́ ẹ̀ ní pé nǹkan míì ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré. Ibi tá a fẹ́ gbà wọlé lónìí, ìpínlẹ̀ Èkó ni ibẹ̀ náà la wà. Àníkàkọ́ sọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ wọ́n ní àkọsílẹ̀ ìfìyàjẹni lábẹ́lé tí ọkùnrin ní là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí tí wọ́n kọ sílẹ̀, ó jẹ́ bíi 430, ṣé 340?
340.
340, ṣé 340 kọ́ ló máa pè é? Ẹ mọ̀ bínú ẹ̀yìn aráalé. Àwọn obìnrin fìyà jẹ àwọn baálé wọn nulẹ̀, àkọsílẹ̀ ti lọ sí 340 báyìí nípínlẹ̀ Èkó.
Ó jẹ́ nǹkan tó Tó kọ́kọ́ pani lẹ́rìn.
Ó rẹ́rìn ni. Àwọn rẹ́rìn ni.
Ó máa kọ́kọ́, ìgbà tí mo rí ìròyìn yẹn, ó pa mí lẹ́rìn pé
Wọ́n lọ́kùnrin mẹ́ta, ọkùnrin ti dàbọ̀ bá ó ti dé.
Pé obìnrin ló wá ń fìyà jẹ ọkùnrin, ó dẹ̀ jẹ́ nǹkan tí ò dáa tọ́, pàápàá láwùjọ tá wà. Tó bá jẹ́ ọkùnrin ló ń na obìnrin nísìn, wọ́n máa sọ pé domestic violence.
Domestic violence náà ni.
Pé ọkùnrin ń ṣe ìwà àìtọ́ sóbìnrin.
Sóbìnrin.
Kí ni ká ti wá pé eléyìí nísìn tó jẹ́ pé obìnrin ló wá ń dojú ìjà kọ ọkọ, tó ń fìyà nínú ilé?
Tó ń fìyà jẹ ọkọ
A máa rí ó ti jẹ́ láti lẹ́nu ọdún tó kọjá sí ọdún tá a wà yìí ní àkọsílẹ̀ yẹn ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé 340 obìnrin ló ń fìyà jẹ ọkọ wọn nínú ilé. So nǹkan tó dẹ̀ fi mú ọkùnrin tó
Tó fi lọ report.
Ó ti dójú ẹ̀.
Ṣe rí ìfìyàjẹni tá à ń sọ ọ̀pọ̀ oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Bọ́yá ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wò wá nílé, a máa náwọn kan tán ni wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ tí wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run.
Tá bá ní bẹ̀rù Ọlọ́run, kò ní ṣe àfẹ́sọ bóyá mùsùlùmí àbí Kristẹni àbẹ́lẹ́sìn ìbílẹ̀. À ń sọ nípa ẹni tí ó mọ ààyè tí Ọlọ́run tó ọkùnrin sí, tó tó obìnrin sí, àti pàápàá bí Ọlọ́run ṣe fẹ́ ká máa ṣe bára wa ṣe láàrin ara wa, láàrin ọkùnrin sí obìnrin. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. Ẹ fi ohùn ránṣẹ́ tàbí kẹ́ ẹ pe nọ́mbà tá a máa ń pè pé tẹ́ bá fẹ́ polówó ọjà tá a máa ń gbé sójú kinní yẹn, ẹ kọ sílẹ̀, kẹ́ ẹ pè, kẹ́ ẹ sọ fún wọn ìjọ tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa. A fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan yìí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé iléeṣẹ́ ìjọba, ẹ̀yin tí ẹ wò mí, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àná ní àkọsílẹ̀ ní ẹ̀pàṣẹ wọn la fi rí àkọsílẹ̀ ẹ̀ka yẹn ní Domestic and Sexual Violence Agency, DSVA, ti ìpínlẹ̀ Èkó. Òun ló fi ọ̀rọ̀ yìí léde fún àwọn oníròyìn. Ẹni tó jẹ́ pé alága wọn, ẹni tó mójútó wọn, òun náà ni Mrs Títílọlá Vevo Adéníyì. Àwọn ni wọ́n wà ní ẹkùn àti ẹ̀ka tó mójútó. N tó ń fà á, kí ló lè máa fà á láyé òde òní tó fi di pé a mọ̀ pé nígbà kan wọ́n ní ọkọ lùyàwó ẹ̀ pa, níyàwó ẹ̀ kú, ìyàwó ẹ̀ kú, tá a máa ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n ní ó lù pa ni, pé ó ti ń lù tipẹ́tipẹ́, domestic, wọ́n faradà alóúnjọ́ kan tẹ̀rù òun, òun ò fẹ́ kí nǹkan kan. Àwọn ilé ìjọsìn náà máa ní láéláé, ó gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀, kò sí kọ̀ sílẹ̀. Àwọn òbí náà dẹ̀ máa sọ kinní kan pé má padà wálé o, o ti mú kọ́kọ́rọ́, o ti ń lọ. Èké ọkùnrin tó wá ń ṣẹlẹ̀ sí i.
Kí ni ká ṣe wá wí?
Bíbélì kọ ìkọ̀sílẹ̀ àbí Ọlọ́run kọ ìkọ̀sílẹ̀, ìyàwó sì gbọ́dọ̀ ná ọkọ. Ẹni tó ọ̀rọ̀ náà fẹ́ dàbí nǹkan ṣe bó sọ pé orí ni ọkọ.
Ọkọ lórí, ọkọ lórí aya.
Ó dàbí pé kí bí kóbìnrin jókòó kó máa fún rẹ̀ ní kò bó ṣe rí nìyẹn. A fẹ́ kí àwa náà gbìyànjú láti rìnrìn àjò yẹn láti gbé èèyàn tó lè bá sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ lè jẹ́ kánsẹ́lọ̀, ṣùgbọ́n kò sí bóyá jẹ́ kánsẹ́lọ̀ tó ní agbaninímọ̀ràn níyànjú, akọ́ṣẹ́mọṣẹ́ tí ò ní ní ẹ̀mí Ọlọ́run láti wá bá wa sọ̀rọ̀ lórí eléyìí, torí ó jẹ́ ara nǹkan tí wọ́n ń ṣe advocacy fún kọ́ ẹ̀ pé on teenagers, violence among teenagers, ìwà páńlé, ìfìyàjẹni, ìdúnkokò mọ́ni láàrin àwọn ọ̀dọ́, òun lèmi máa ń gbé lọ iléèwé káàkiri. Ṣùgbọ́n ọmọ tó ń ṣerú ẹ̀ níléèwé, bóyá irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ilé wọn, ó wá fi hàn ní ìgboro, bóyá yẹn ni ẹ lè kàn sí wa ní orí ẹ̀rọ yẹn, torí ẹ̀rọ tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ bá pè, mo máa rí báyìí ni, ẹ bá tẹ̀ kò ní gbé. Ẹni tọ́lọ̀ ń bùn kó bùn wá ni. Ìyẹn ní títí ọ̀rọ̀ tìyẹn. Ẹ jẹ́ ká ṣe kí ni eléyìí tá a fẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́, torí pé anájẹ kúrúkú tán, àwọn kan tó ń wá owó ẹ̀ sáwò, wọ́n tẹ̀ wá bọ̀wọ̀ fún ẹni àmì òróró rárá rárá. Agbénipa gba ẹ̀mí olùṣọ́ àgùntàn ìjọ ECWA nínú lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 1 lọ́wọ́ àwọn ẹbí Mọ̀lẹ́bí.
mọ̀lẹ́bí. Orílẹ̀-èdè wa ó jẹ́ orílẹ̀-èdè ní àkókò yìí tó pé gbogbo èèyàn ń ṣọ́ra ṣe. Eléyìí kò dẹ̀, ó jẹ́ ìròyìn tó dẹ̀ bani lọ́kàn jẹ́. Ok, ẹni kí èèyàn ẹ gbé lọ́nà àìtọ́, ẹ dẹ̀ tún ní kán wá sanwó, ṣé ó wà owó kí ni ká pè báyìí?
Owó pàbá yín tọ́jú èèyàn yín sọ́dọ̀ o.
Ẹni kó wá sanwó, wọ́n dẹ̀ ṣètò owó. Lákòókò yìí, gbogbo wa ló mọ bí nǹkan ṣe nira tó. Èèyàn tó tiraka láti rí 1 million.
1 million, owó ńlá ni o. Bá sọ pé ọrọ̀ ajé òṣèré ọrọ̀ ajé òṣèré, 1 million.
Kéèyàn odidi ₦1 million, àmọ́ bóyá ó ti máa yáwó, máa nára.
Gbogbo àti àgbẹ̀ bí a ti kó gbogbo ẹ̀ jọ.
Gbogbo ẹ̀ pọ̀.
Ẹ̀yìn ọ̀rẹ́ yìí.
Fún yín, ẹ̀ tún padà pa òjíṣẹ́ Ọlọ́run. Eléyìí ó jẹ́ nǹkan tí ò dáa tó láwùjọ wa. A dẹ̀ ń bẹ irú àwọn, bóyá wọ́n máa máa gbọ́ wa gan àti ẹ̀ mọ̀, ṣùgbọ́n à ń bẹ àwọn òṣìṣẹ́
àwọn agbófinró
aláàbò pé kán túbọ̀ fi okun kún okun wọn láti rí i pé ìwà ọ̀daràn ó lọlẹ̀ ní orílẹ̀-èdè wa. And a dẹ̀ ń bẹ̀ wọ́n pé irú ẹni tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn tó jí wọn, tó ń jí òṣìṣẹ́ Ọlọ́run yìí gbé, kán bá wa ṣe ìwádìí, kán dẹ̀ rí i pé wọ́n mú wọn, pé ṣìkún òfin ó padà bá wọn, ìjìyà tó dẹ̀ tọ́ sí wọn kán fi jẹ wọ́n. Tá bá máa tún sọ pé irú àwọn tó bá ti mú lẹ́yìn eléyìí pé wọ́n jíyàn gbé, Ọlọ́run jẹ́ Ọlọ́run aláàánú náà.
Wọn fẹ́ bọ́ Wọn tẹ kò sí gómìnà tí ó tiẹ̀ buwọ́ lù pé kí wọ́n gbẹ̀mí wọn.
pé kán pa wọ́n. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Ṣùgbọ́n à ń bẹ ọkàn wa àti ẹ̀bẹ̀ wa ó wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí òjíṣẹ́ Ọlọ́run yìí. A dẹ̀ ń bẹ àwọn ìjọba wa àti àwọn agbófinró wa pé kán túbọ̀ wá mú ètò ààbò Lọ́kùnkúndùn ní kọ̀rọ̀kan lórílẹ̀‐èdè wa.
lọ́kùnkúndùn. Mi tiẹ̀ mọ̀ gbàrà wọn náà fẹ́ gbégbà báyìí o.
Àbí?
Olùṣọ́àgùntàn yẹn, Pásítọ̀ David Musa, ni wọ́n jí gbé ní àkókò tí ìbò ń lọ girigiri, tó ń gbóná girigiri ní ìpínlẹ̀ Kogi lọ́hùn. Agbègbè tí wọ́n ti gbé wọn náà ní Ọbàjànà. Èèyàn tẹ́ bá sì gbàgbé, wọ́n ní ní àwọn agbègbè yìí, ìjínigbé ó wọ́pọ̀ púpọ̀ púpọ̀ níbẹ̀. Nínú oṣù kẹsàn-án, tẹ́ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn bíi 26 ní orí kó yọ ní agbègbè kan, ní abúlé kan, inú igbó kan tó wà ní Ajégúnlẹ̀ Ègún, Adégúnlẹ̀ Bọ̀nú àbí Ògún, mi ì fi bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yé dáadáa, èyí tó yẹ pé kò jìnnà rárá sí ìlú Kàbà. Ibẹ̀ làwọn orí ti kó àwọn ẹni yìí yọ, péré kékeré báyìí ló kù kí wọ́n ra wọn mú, ṣùgbọ́n kádàrá ò ṣe olùṣọ́ àgùntàn yìí lóore nígbà tí wọ́n ra wọn mú, tí wọ́n gbé wọn ní Lọ́kọ́jà, Ọbàjànà, Kàbà, Bọ̀nú ni wọ́n ti gbé wọn. Ẹ̀yìn orẹ́yìn lẹ́yìn tán gbowó, wọ́n sì tún ṣekú pa wọ́n. Gẹ́gẹ́ bí èkejì mi ti sọ, àwa náà ránṣẹ́ kẹ́dùn láti ilé orí ètò Ká Sálàyé, tọ́lá àwọn èèyàn olólùfẹ́ wa pọ̀ lágbègbè yẹn náà, pé sí ìjọ ECWA Church Winning All, ìyẹn ECWA Evangelical Church Winning All, Evangelical Church Winning All, Evangelical Church Winning All. Àkí wọn pé wọ́n kú ara fẹ́ra kù. Ọlọ́run ọba Elédùmarè á bá wa bu erùpẹ̀ burúkú kúrò lójú wọn. Àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ẹ kú ara fẹ́ra kù bákan náà. Ìjọ Ọlọ́run tó fi sílẹ̀ yóò mọ̀ tẹ̀síwájú. Tí àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi òun ló kù. Ẹ ṣe jẹ́ ká ṣe kinní kan ká fi lè ká tó kúrò ní abala ẹ̀. Ẹ jẹ́ ká mú kinní kan lọ́kùnkúndùn. Ẹ jẹ́ ká gbé ìgbé ayé wa bíi pé lọ́wọ́lọ́wọ́ báyìí Kristi ti dé, pé ìpè ti dún. Ẹ jẹ́ ká máa gbé bẹ́ẹ̀. Tẹ́rí ẹni tí ó kú tí ẹ ò gbé o, ohun tó fi gbé ni pé tí kò bá ní iṣẹ́ rere tó jẹ́ pé inú iná ló ń lọ ní tiẹ̀ gbé. Mo tó bá pé nǹkan tó dáa, ikú ká iṣẹ́ rere mọ́ lọ́wọ́. Kò sígbà tá a lè kú, àwáyé ikú kan ò sí. Ṣùgbọ́n àdúrà wa ni pé ẹni tó bá máa kú, kó dàgbà, kó dògbó, ká sì mọ́ bá ikú gbígbóná wàràwàrà, ká mọ́ bá lọ, pé ká lè jẹ́ ká fi ìjọba ọ̀run ṣèrè jẹ́ òní kókó. Àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi, tí wọ́n pé ẹni tí wọ́n gbé kò káṣẹ́ rere mọ́ lọ́wọ́, tó gbanú iná lọ, táwọn wá ronú pìwàdà, Ọlọ́run ọba aláàánú wọn ni, èmi ò mà ní kú fàtàyọ̀ o. Wọ́n máa jẹ́ nǹkan ìbànújẹ́ kó wá jẹ́ pé ẹni tó pa ẹ́ ó lọ ọ̀run rere, ìwọ tán pa ó wá lọ nú iná, kó tẹ̀lé àwọn amú ẹ, kó jẹ́ àwọn ọjọ́ kan tó jẹ́ pé Holy Ghost fire ló ń pè. Sórí tó bá ti ń dé, tó bá ti ń yọ sí yọjú sí àlùjá iná ọ̀dọ̀ Sátánì báyìí, kò ní fi wọ́n wò á ní ẹ̀ èmi tó pe ná lórí. Ọlọ́run bá ń gbọ́ sẹ́rí ìgbájú tó bá kọ́ gbé fún ẹ báyìí, ìgbájú yẹn á gbé ẹ kúrò lórí ilẹ̀ ni wàá tó láǹdì sílẹ̀ padà. Ikú wà ṣe kú lẹ́ẹ̀kejì, ìjìyà yẹn á ti le jù. Àárọ̀ wa ni ká ṣiṣẹ́ tó dára nílé ayé. Àwọn tó sì ṣiṣẹ́ bíi Ọlọ́run bá kún bó ṣe mú wọn, ṣùgbọ́n ọ̀tá fàsókè yìí dó borí bọ́ba yìí ò rí ẹ, tọ̀run máa ń wú ẹ. Ẹ mọ́ gbàgbé nínú ọdún yìí náà ni, nínú oṣù kínní àbóṣù kèló, nínú oṣù kínní tí wọ́n gbé bàbá kan náà ní ìpínlẹ̀ Imo àbí Anambra ni, tí wọ́n alága ìjọba àbílẹ̀ tí wọ́n gbé nígbà náà lọ́hùn, wọ́n tún gé orí ẹ̀. Bí bá yẹn ń sọ àwọn tó ń ṣiṣẹ́ láabi àmọ́ bẹ́ẹ̀ bó yẹn ń ṣẹlẹ̀ ní Akwa Ibom, wọ́n ṣe ń gbé pásítọ̀ náà ń gbé.
Ó ti ń wọ́pọ̀.
Ó ti ń wọ́pọ̀ jù lóríṣiríṣi. Kọ́lọ́ ọba kó bá wa wáṣẹ́ wáwọ́ bí dúró. Ètò tẹ̀dùn mí bẹ́ẹ̀ ni ti ẹni tó wá láti òkè òkun gbà náà ní LAUTECH ní Ògbómọ̀ṣọ́, wọ́n pa, wọ́n tún pa bóyá PA àbí ọmọbìnrin tó ṣẹ̀rí gbogbo nǹkan báyìí. Bí bá ṣe ń sọ yìí, àti rí àwọn tó ṣiṣẹ́ láabi mú, wọ́n sì ní iṣẹ́ kí dédé iṣẹ́ ó mọ nídìí o tó fi wáyé. Kọ́lọ́ ọba kó dáàbò ẹ̀bùn wá, kó sì mọ́ jẹ́ àárín sọ́wọ́ àwọn ẹni ibi yìí. Kọ́lọ́ ọba wọ́n ní iná ẹ̀mí mímọ́ kó ṣe òde ààbò Gbogbo wa ká pátápátá. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ìpínlẹ̀ Zamfara la lọ báyìí báyìí báyìí, níbi tí ìjọba ti kéde pé pàjáwìrì, ìyẹn state of emergency, lórí kíni iléèwé aládàáni tí wọ́n ń ṣí sílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan.
Ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn àbí díẹ̀ la sọ̀rọ̀ nípa àwọn iléèwé. Ok, ó dà pé Ọ̀yọ́ State nìyẹn tó yẹ pé ìjọba ló máa gba license lọ, ṣùgbọ́n ní ti Zamfara nísìnyí, ilé ò tiẹ̀ gbé yẹ̀wò, lọ́gán ló suspend the license gbogbo àwọn iléèwé aládàáni. Kí dẹ̀ ni ìdí tán fi ń gbégbèsè yìí? Wọ́n dédé gbé fún láti tàbùkù àbí
àbí láti fìyà jẹ wọ́n, àbí láti pọ́n wọn lójú.
Ṣùgbọ́n wọ́n wòye pé ẹ̀kọ́
tó ń jáde láti ibẹ̀
kò dojú àmì tó, kò wúyàn lórí tó. So wọ́n wá wòye pé ìgbésẹ̀ wo làwọn lè gbé. Lákọ̀ọ́kọ́ náà, ká kọ́kọ́ wo irú ìlànà ń gbà kọ́ àwọn ọmọ nílé.
tí wọ́n fi kọ́ àwọn ọmọ
So wọ́n kọ́kọ́ suspend license wọn. Wọn ò sọ pé wọ́n ti gbà á ná, ṣùgbọ́n
àwọn tó ti gbà tẹ́lẹ̀, wọ́n suspend wọn, wọ́n dá wọn dúró.
Wọn ò dẹ̀ ní dédé Ní ẹ̀hẹ́n tó bá dẹ̀ máa gbà á náà, wọ́n máa ní ìgbésẹ̀ tó máa kọ́kọ́ gbé pé ká tó wò pé ah, ẹni kò tọ́ láti fún ní license yẹn.
Àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà á.
Ṣùgbọ́n ní ìgbésẹ̀ tí gómìnà tó wá gbé tí ó dùn mọ́ wa nú ni pé wọ́n ti wá sọ pé ní àwọn máa gbé ìgbésẹ̀ láti jẹ́ kí public school tó yẹ pé tìjọba kó rú gọ́gọ́ sí. Àwọn máa wọ́n máa
ìró lágbára lóríṣiríṣi.
Ra ìwé, ra igbá, ra àwo, ra fún olùkọ́, ra fún akẹ́kọ̀ọ́, wọ́n máa tún iléèwé ṣe. Ṣùgbọ́n nǹkan tí èmi wá rí sọ sí ni pé kó tó di pé ìjọba gbé ìgbésẹ̀ yìí, kò ń ṣe pé wọ́n ti kọ́ àwọn iléèwé yẹn Sílẹ̀, kò ń ṣe pé wọ́n ti ra àwọn kinní yẹn sílẹ̀ kó tó di pé wọ́n gba suspend license.
sílẹ̀.
Ìwòye tèmi fi wò ni pé ó yẹ kí àwọn Kó ti wà ńlẹ̀ ló.
kó ti wà ńlẹ̀.
Wọ́n sọ pé àwọn máa kọ́ iléèwé sí, wọ́n máa tún iléèwé ṣe, ṣùgbọ́n ẹ tí ì ṣe kó tó di pé irú àwọn ọmọ tó ń lọ síléèwé yìí báyìí irú ipò wo la fẹ́ kàn wà?
aládàáni,
Kò ń dẹ̀ ṣe primary nìkan, àti primary ni àti Secondary títí dé higher institution ni ìjọba gbégbé.
secondary.
So ó yẹ kí ìlànà ti kọ́kọ́ wà nílẹ̀ pé
kó ti wà ńlẹ̀.
Bóyá wọ́n máa kó àwọn yẹn kúrò níbẹ̀ ni o lọ síléèwé mi, àbí ó yẹ kó sì máa yẹ̀ wò. Kò ń kàn ṣe pé wọ́n kàn máa dédé pàṣẹ wìrì pé àti gba license lọ́wọ́ wọn.
License lọ́wọ́ wọn. Ṣé ẹni tí abáyíká múra wa ká rán ra létí díẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ká tó gba òmìnira, tí bàbá wo olóògbé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó bẹ̀rẹ̀ ètò free education ní ọ̀dọ̀ wa ń bí, nígbà tó ṣe kó tó di pé wọ́n bẹ̀rẹ̀, wọ́n ti ṣe ìlànà bọ́yẹ fẹ́ ṣe, nọ́mbà olùkọ́, iléèwé, Àwọn owó tó máa ná, gbogbo ẹ̀ náà ti ṣe.
akẹ́kọ̀ọ́. Sílẹ̀.
Iléèwé tó ń kọ́ àwọn olùkọ́ tó fẹ́ kọ́ ọmọ, gbogbo ẹ̀ ti wà náà, ti wòye àwọn tó wà ń bẹ̀ kó tó di pé wọ́n kéde ẹ̀ tó fi bẹ̀rẹ̀. Nígbà tó sì báwo tiẹ̀ mọ̀gbà náà, àkànú ìwé ni. Nígbà èkejì náà tó máa ṣe kò fi bẹ́ẹ̀ yé wa nígbà àwọn ayé UPN, nígbà Shehu Shagari tó bẹ̀rẹ̀ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, kò fi bẹ́ẹ̀ yé wa náà, a sì kéré kàmú kàmú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a kà, wọ́n ní kó tó di pé wọ́n bẹ̀rẹ̀, wọ́n ti kọ́ kọ́ àwọn iléèwé kan, wọ́n náà pè ní poultry, wọ́n gbégi ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí tó ń ṣe. Ìgbésẹ̀ ti lọ ṣáájú ẹ̀, bóyá nígbà tó dẹ̀ máa fi bẹ̀rẹ̀, ìrọ̀rùn ló bá dé. Lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ṣíjú wá sí western, ìlà oòrùn, ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló fà á tí Nnamdi Azikiwe náà sọ pé òun náà máa bẹ̀rẹ̀ láì fi ìlànà sí. Ó kàn bẹ̀rẹ̀ ní gbìyì, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ gbìrìgbìrì tó fi bẹ̀rẹ̀ náà ló fi ṣubú lulẹ̀. Ìgbésẹ̀ tí gómìnà Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara yìí tí wọ́n ń gbé, gẹ́gẹ́ bí ìkejì mi ti sọ, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n iṣẹ́ àlàkalẹ̀ ìlànà ètò láyé pé kékeré ní kóru gọ́gọ́ ẹ̀kọ́ tẹ ní ó mẹ́hẹ tẹ́ fi gbé ìgbésẹ̀, kó má di pé ó máa polúkú muṣu pátápátá tẹ̀ tí wà ní rójútu ẹ̀ mọ́. Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ni ó ṣe máa bá dé? Nítorí gbogbo ọmọ yìí náà máa darapọ̀ mọ́ àwọn ọmọ tó wá láti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn àti gúúsù, wọn á parapọ̀ láti wá iṣẹ́. Wọ́n bá sì máa débẹ̀, ìgbẹ́lẹ́ máa ní káṣímẹ́ǹtì kan, ìgbẹ́lẹ́ máa ní federal character kan. Ẹ̀kọ́ tí ò yẹ kó tí ò yẹ kóró nígbà tí wọ́n bíi 12 bá láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù, tán sì tán dángájíá, tó jẹ́ pọ́n mẹ́ta náà wá láti ibi tẹ́ ń sọ ìtàn dángájíá, àwọn ẹ̀ tó fi ṣe olórí. Àwa dàbí pé ọmọ ẹ̀yìn ló wá jọ lórí, ẹni tó kọ́ṣẹ́ mọṣẹ́ wá di ọmọ ẹ̀yìn. Ẹ jẹ́ ká dàrò gbogbo ìgbésẹ̀ tá à ń gbé. Nǹkan tó dáa lẹ ṣe o, rápá ìgbésẹ̀ yẹn tí wọ́n ṣe ní sísẹ̀ntẹ̀lé ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Nígbà kan rí, àwọn principal kan, wọ́n dá wọn dúró. Èyí tó fi dá wọn dúró ni pé ẹ̀yà ráwọn iléèwé aládàáni kọ́lọ̀ ń ṣàánú wa ni wọ́n gbẹ̀yàn láti wá máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ bí Oòduà Nation ṣe máa bẹ̀rẹ̀. Ìyẹn ni nǹkan kan lọ lọ́wọ́lọ́wọ́ tí mò ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Tó bá jáde màá sọ, ṣùgbọ́n jẹ́ kí n sọ báyìí, ẹni tó bá ti ṣàkíyèsí ẹ̀, bóyá lè fi yẹn ràn wá lọ́wọ́ dáadáa. Wọ́n ní national anthem àwọn iléèwé wa kan, wọn kì í kà.
Wọn kì í kà, bẹ́ẹ̀ ni.
A mọ̀ pé àwọn ẹlẹ́sìn kan wọ́n ń kà láti bẹ̀rẹ̀ láti gbọ́ yẹn, ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn iléèwé kan wọn kì í ka national anthem. Bíjọba yẹn sọ pé kọ́ máa kà á, pàápàá jùlọ Pàápàá jùlọ èkejì yẹn, ṣé ẹ̀pà kejì, "O God of creation, direct our noble cause, guide our leaders right, help our youth the truth to know."
ní èdè wa.
Ah, àdúrà gidi ó nípọn ju ìpele àkọ́kọ́ yẹn, ó nípọn gan. Wọ́n ní pé àwọn iléèwé kan ń kà mọ́, wọ́n láwọn kan tẹ̀ ń kà lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, ṣùgbọ́n àwọn kan ń kà mọ́ rárá. Tá a bá fẹ́ wádìí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ iléèwé aládàáni. Èmi ò tí ì dá torí èyí tó kàn mí lọ́wọ́, ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, ó ṣẹ̀ sí iléèwé aládàáni àti ti ìjọba. Mo sọ pé ìwádìí ń lọ lọ́wọ́. Ẹni tẹ́ ẹ bá ń wò wá lọ́wọ́ lọ́ba ìtẹ́ mọ̀ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lábẹ́ ẹ wọ́n fún wọn lára o. Ẹ ṣáà kà sílẹ̀. Láyé òde òní, ó ti di rọrùn. Ẹ kà sílẹ̀, ẹ ya fọ́tò iléèwé náà, àbí kẹ́ ẹ fi àwòrán iléèwé ọ̀nà, kẹ́ fi gbogbo ẹ̀ hàn. Ẹ fi ṣọwọ́ sí mi lórí WhatsApp 09057012081. Agbègbè tó bá wà, ẹ fi kún. Tẹ́ ẹ bá fẹ́ forúkọ yín sí, ẹ mọ̀ yọra yín lẹ́nu. Mi nílò orúkọ yín, mi tiẹ̀ ní wádìí nọ́mbà tẹ́ fi ṣe pé kẹ́kí ńlá máa yẹ, mi nílò ẹ̀. Akànfẹ́ rí ẹ àkókò tẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ fàkókò sí nígbà bá gbé sórí kínní, àtọ́ àṣírí gbogbo ẹ̀, ẹ fìyẹn lẹ̀. Ṣùgbọ́n orúkọ iléèwé àti fi hàn náà àwòrán, ṣùgbọ́n ẹ tó fi kún un. Bó bá yẹ ṣe forúkọ principal wọn sí, tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá fi ṣe ẹ filẹ̀, agbègbè náà àti ìjọ tẹ́ ẹ ṣe àti àkókò, ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà tí mo pè yẹn. Ẹ rí ìwádìí ń lọ, à ń kójọ ni àwa gbogbo ẹ̀ la máa nà ń bẹ̀ agbedéwájú ìjọba pé sẹ́yìn lẹ́ni kan máa ṣe bẹ́ẹ̀. Ẹ gbogbo náà ń gbìyànjú láti rí i pé àwọn ṣáà ọ̀gá làwọn nínú gbogbo nǹkan tí àwọn ń ṣe. Ẹ jẹ́ ká lọ ọ̀rọ̀ ẹ̀kọ́, ẹ̀kọ́, ẹ̀kọ́ òun náà lẹ́yìn à ń pẹ̀kẹ́lù lórí ètò lónìí lábala ilé ìní ṣókí ni wọ́n jẹ́ pé fásitì ni àwọn gíláàrìtì òun làwọn á ní ìpínlẹ̀ Èkìtì. Ibẹ̀ la lọ báyìí àti kúrò Zamfara, Èkìtì la gbà báyìí o. Ó yẹ bá ń jí kí Òkè Ìmẹ̀sí kú oríire níbi ìsí aṣọ lójú Inside Fásitì. Ibẹ̀ náà ti kí wọn kú oríire. Oríire kí wàá ní kí ni pàtàkì Inside Varsity tán fi ń kí wọn kú oríire?
Gómìnà kí àwọn aráàlú yìí kí oríire pé ó dẹ̀ túmọ̀ sí pé ètò ẹ̀kọ́ ó túbọ̀ ń dàgbà sí, àti pé ìlú Òkè Ìmẹ̀sí ó máa tún fẹ̀ ìlú yìí lójú sí, ó dẹ̀ máa mú kí ètò ọrọ̀ ajé kó rú gọ́gọ́ sí, àti pé mi mọ̀ nǹkan tá à ń pè ní infrastructure.
Nǹkan amáyédẹrùn, ìdàgbàsókè, ohun ìdàgbàsókè, nǹkan amáyédẹrùn.
ó máa jẹ́ Kí ó tún wọlé wá, ìdàgbàsókè dáadáa ní eléyìí máa mú wá sí ìlú Òkè Ìmẹ̀sí, pàápàá ní ìpínlẹ̀ Èkìtì. A dẹ̀ mọ̀ nǹkan tá a mọ̀ àwọn ìpínlẹ̀ Èkìtì sí ni pé akẹ́kọ̀ọ́ dáadáa ni wọ́n, Kàwé dáadáa.
Wọ́n máa ń kàwé.
So a mọ̀.
Kì í ṣe ìjẹ́ àpégbà kan Èkìtì àtòǹdó wọn kó wọn pọ̀ ni wọ́n ti wá yá wọn.
Wọ́n ti
Ìpínlẹ̀ kan ṣoṣo tédè wọn ò tó yẹ pé èdè kan ní gbogbo ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn o.
Tó yẹ pé díẹ̀ díẹ̀ ni ìyàtọ̀ tó wà níbẹ̀.
Ó Èkìtì, Sánsan ni.
Bọ̀ Nípínlẹ̀ Èkìtì, èdè wọn ó kóra pọ̀.
Ọní Uyì, Ọní Uyì, Ulé, Uṣu.
Ọní ẹ̀yẹ bẹ́ẹ̀ ni, ulé, Ọ̀gá. So gómìnà ó kí wọn kú oríire, ó dẹ̀ inú wọn dẹ̀ dùn pé irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní àkókò wọn. Eléyìí tún máa jẹ́ kí ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin ilé ẹ̀kọ́ tìjọba àti ti aládàáni.
Ní ìtẹ̀síwájú yẹn, níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀, bó jẹ́ pé gómìnà lọ, SSG ló rán lọ síbẹ̀.
Ó rán aṣojú lọ síbẹ̀.
Ìyẹn ṣé Chief Mrs nítorí àpéjọ yẹ Chief Mrs, màá bọ́ bí Chief Mrs ni wọ́n, Àṣùbí Arúṣà ló lọ ṣe aṣojú gómìnà níbi ìṣe aṣọ lójú fásitì yìí.
Gómìnà.
Níbẹ̀ ni kábíyèsí wọn, kábíyèsí wa, má kábíyèsí wọn, kábíyèsí wa ni o, torí ìyá ìyá mi ọmọ Òkè Ìmẹ̀sí ni. Kábíyèsí wa kádúpẹ́ lórí Dr. Abibat Adubiaro ló lọ ṣàṣojú gómìnà níbẹ̀. Dr. Abibat Adubiaro tó jẹ́ SSG fún ìpínlẹ̀ Èkìtì, àwọn ni wọ́n lọ ṣe aṣojú gómìnà níbẹ̀. Níbẹ̀ ni kábíyèsí wa, bàbá wa Ọwá Òòyè tí wọ́n ti sọ̀rọ̀, ìyẹn Ọba Adédèjì, tí wọ́n ti sọ̀rọ̀ tán sì yọ kùnmú òkun ẹ̀, kúndùnkúndùn ẹ̀, wọ́n yọ jáde. Kúndùnkúndùn ẹ̀ tán sọ tí mo fẹ́ sọ, mo ti sọ lórí ètò eré. Mo ní mo lọ sí ìlú ìyá ìyá mi after 40 years tí mo ti débẹ̀. Wọ́n gbé mi kọ́rùn débẹ̀ ni. A lò ọjọ́ 3 àárín náà mọ̀nàmọ́ná. Bàbá ní iná mọ̀nàmọ́ná kì í ṣe pé wọ́n ṣe mọ̀nàmọ́ná, kò sí rárá ni.
Kò sí Rárá ni.
Wípé inverter tó ń lò gan, àbí èmi inverter tó fi ń fa ọrùn, ó ní ó ti wúkọ́ ikọ́ gidi tó yẹ pé kò dánu dúró.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kí ìjọba kó tiẹ̀ jẹ́ kí gómìnà Oyèbánjí bọ́n tiẹ̀ sí ń bẹ̀, wọ́n ti fiṣẹ́ rán yí pé kí gómìnà kó tiẹ̀ bójú àánú wo abala abẹ yẹn.
Agbègbè yẹn.
Ìgbà yẹn máa tẹ́ fi yàyà mi ṣe yẹn, wọ́n ní gbogbo òlu ló wà lójú pópó, àtúnyà wọlé òkè ló tún yí ń ká. Mo ti máa fi yẹ̀yẹ́ tí máa fi wọ́n ṣe ń gbà yẹn nìyẹn, wípé kán bójú àánú wo ẹ̀ka abẹ yẹn, kán tiẹ̀ wò ó, kán jẹ́ kí nǹkan amáyédẹrùn kó wọlé wá sí ibẹ̀, pàápàá jùlọ iná, torí ńgbà tán náà sí àwọn agbègbè kan 13 years wọn ò níná nípínlẹ̀ Èkìtì.
Kó wá síbẹ̀, bẹ́ẹ̀ ni. Wọn fi níná ní.
Bàbá gómìnà náà ló ṣe ọ̀nà bí iná ṣe débẹ̀ sí débẹ̀.
Iná ṣe dé síbẹ̀.
Nígbà yẹn mo bèrè, mo ní mo yẹ kí n sọ̀rọ̀ nígbà yẹn pé ṣé iná ti dókè Mẹ̀sí ṣá? Torí tó bá débẹ̀, ẹ má jẹ́ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe bínú, nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2022 kó má tún ṣẹlẹ̀, kí n má wá sípínlẹ̀ Èkìtì kí wọ́n á bá gómìnà sọ̀rọ̀ fúnra ara mi. Wọ́n ní pé kí wọ́n bá àwọn gbìyànjú láti bójú wo abala yẹn pàápàá. Àti ètò tó tẹ̀lé ni ti ilé ìwòsàn. Wọ́n ní general hospital tó wà nípínlẹ̀ Èkìtì, ó dàbí general clinic ni, bí kò sí nǹkan kan bẹ̀ náà, kò yàtọ̀ sí pé ìkan lára ọmọ ìlú náà tí Ọlọ́run lò láti ra ambulance, mọ́tò ayárabíàṣá láti gbé yàn gbé aláàárẹ̀ lọ síbi tó ṣe.
Fún agbé òkú gbé aláàárẹ̀.
Wọ́n wá ní kán gbìyànjú pé àwọn òṣìṣẹ́ ibẹ̀ gan pọ̀ tó, wọn à lóṣìṣẹ́ mọ́, ìpè kán gbìyànjú láti bá wọn ṣe. Wọ́n wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ńbẹ̀ pé kóńdó àti kùmọ̀ náà ń lò, pé kán bá wọn kán gbìyànjú láti bá wọn gbé sókè, kán gbé DPO wá bẹ̀, pé torí pé àwọn ò ní iléeṣẹ́ ọlọ́pàá tí ó ní àṣẹ láti lo ìbọn ní ìpínlẹ̀ Èkìtì, Òkè Ìmẹ̀sí Èkìtì yẹn, pé báǹkì ìfowópamọ́ tó wà ńbẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ dángájá, Wọn ò fi bẹ́ẹ̀ dáńtọ́ mọ́, pé gbogbo eléyìí kí wọ́n bá wọn bójú wò.
Ní Òkè Mẹ̀sí, bẹ́ẹ̀ ni. Ṣiṣẹ́ níbẹ̀, bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn tó ń ṣọ́bẹ̀ bá mú kóńdó àti kòbókò àti kòmọ̀ dání, táwọn tó sì digun wá AK-47 tó ń dún tatata, pé oníkálukú ti fẹsẹ̀ fẹ́, ó ti fẹ́ sọ̀lú di àwòrò, kán bá wọn bójú tó níbẹ̀, pé báǹkì ẹyọ kan, mi fẹ́ ó yẹ ẹ̀kọ́ First Bank ni, wájú ilé àná wa báyìí ló wà, pé kán bá wọn mójútó àwọn abala yẹn.
Láyé òde òní. Pẹ̀lú ìbọn tó dúró
Wọ́n ṣàyànnà náà, ó pọ̀, ó gùn lọ́nà náà, ṣùgbọ́n díẹ̀ tá a lè sọ ń bẹ̀, iná mọ̀nàmọ́ná, ọ̀rọ̀ ààbò àti kíni ìlera, pé kán bá wọn mójútó, kán jẹ́ kí wọ́n wà ń bẹ̀. Nígbà tẹ́ni tó jẹ́ aṣojú àwọn ọmọ ìlú FOIC, Òkè Ìmẹ̀sí Progressive tó wà ń bẹ̀, ó ní pé ohun tó dé yìí, Ṣọ́ọ̀bù gbogbo sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn rọjà ta. Eatery á wà, àwọn ilé oúnjẹ gbàlódé á dé.
Ọrọ̀ ajé, Gbogbo Gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀rẹ̀ yìí ló máa wá.
Ilé Hostel lè gba gbogbo ọmọ ilé wọn á fẹ́ gbalé síta. Then à ń béèrè fún mọ́tò náà tó máa káwọn èrò lọ.
Ọkọ̀ Akérò,
Kọ́kẹ́rò lọ, kọ́kẹ́rò bọ̀, wọ́n béèrè fún gbogbo ẹ̀ náà. Ẹ gbàládùra pé Ọlọ́run ọba Elédùmarè Á fún wọn ṣe.
Á fún wọn ṣe.
Wọ́n ti fiṣẹ́ rán sí gómìnà. Bá a ṣe wà lórí ètò Ká Sálàyé báyìí báyìí, gómìnà gan wò wá, wọ́n sì ó dá mi lójú pé gómìnà gan agbègbè sí akin lórí ẹ̀ ní kíákíá. Kábíyèsí ọwọ́ oyè bàbá wa, ẹ ṣé púpọ̀ fún àtìlẹyìn tẹ́ ń ṣe fún wa lóòrèkóòrè ní ìlú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó fi ń sórí àpèrè bàbá yín lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà yìí. Ẹ ká lè agbára tá a bá padà dé, ohun tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ ààbò náà la fẹ́ mẹ́nubà. Ẹ kú kàrẹ́ lọ́dẹ̀. Òfin. Ẹ̀yà ara lẹ́ àkìyìn káàbọ̀ pàtàkì sórí ètò wa pàtàkì fẹ́yìnyàn pàtàkì ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ṣé ẹ ti sẹ́mi sọ́fun ètò afẹ́pẹ̀ kí lẹ́mọ̀ rẹ́rìn o. Ohun tó bá dé ni pé PSC àbí PSC náà ni Police Service Commission, wọ́n sọ̀rọ̀ lórí ìlànà gbígba ènìyàn sí iṣẹ́ ọlọ́pàá.
Dr. Solomon Arase tó jẹ́ alága Police Service Commission, ó ti fi léde pé ókè o, bá a ṣe fẹ́ gbàyàn sẹ́nu iṣẹ́ ọlọ́pàá, a ti ń bẹ̀bẹ̀ fún kán jẹ́ kí ọlọ́pàá púpọ̀ sí ní orílẹ̀-èdè wa tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti wá fìdí ẹ̀ múlẹ̀ nísìn pé kò sí ojúṣàájú pé a fẹ́ fún àwọn olóṣèlú ní slot.
Senate President.
Ìwọ gba márùn, House of Rep member, ìwọ gba mẹ́ta, minister, ìwọ gba 15.
Gbáyé báyìí.
So ó ti sọ pé kò sí yẹn níbẹ̀ lọ́tẹ̀ yìí, pé gbogbo ìgbésẹ̀ táwọn, ìlànà táwọn fẹ́ gbé láti fi gbàyàn, ó máa jẹ́ pé ìlànà
gbangba làṣántà ni.
Transparent làwọn fẹ́ fi ṣe. Kò ní sí bákan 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 nínú pé ìwọ gba slot báyìí, tá a bá máa fi wádìí ẹ̀ bí àwọn bíi márùn-ún péré náà kàn máa fún ní kò sáyè yẹn mọ́.
Wọ́n ní kò sáyè yẹn mọ́.
Ẹni tó bá ti dójú
tó bá kájú òṣùwọ̀n, tó dáńtọ́.
tó worth ẹ̀, tó merit ẹ̀ làwọn máa gbà. Kò ń ṣe pé
Meritocracy nísìn, kì í ṣe mediocrity.
kò ń kàn ṣe pé a kàn máa méyàn kan wá tí tá a mọ record ẹ̀ gan, a mọ irú èèyàn tó jẹ́ tẹ́lẹ̀, tẹkàn gbà síṣẹ́ ológun àbí iṣẹ́ ọlọ́pàá tí ò ní ṣe iṣẹ́ yẹn bó ṣe yẹ kó tọ́ àti bó ṣe yẹ.
Lákàn wá láti ibì kan. Tọmọ ní bàbá sàlẹ̀, tọ́ bá wí, á máa ní pé màá fẹjọ́ yín sùn dáàdì mi ní bàbá kan sàlẹ̀.
ẹ̀wọ̀n lẹ́yìn kan lẹ́yìn tó máa gbé oníjà.
Ọlọ́run á fún yín ṣe o, ìyẹn Dr. Solomon Arase.
Arase.
Ọlọ́run á fún yín ṣe. Torí ńgbà tí wọ́n ti kéde, tó ti fi léde pé wọ́n gba àwọn èèyàn sí iṣẹ́ ọlọ́pàá, aṣọ lórí ètò Ká Sálàyé náà pé ṣé eré gbọ́ àtàwà nísàlẹ̀ ń bí òdólé àpọ̀ rárá rárá rárá, pàápàá jùlọ láti ilẹ̀ East. Mo dárúkọ àwọn ìpínlẹ̀ yẹn gbà yẹn, adárúkọ ẹ̀ lórí ètò ńgbà yẹn náà.
ìpínlẹ̀ yẹn
Ó dà pé a nífẹ̀ẹ́ sí i, ṣùgbọ́n ní òkè ọ̀yà lọ́hùn, pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ bíi méjì àbí mẹ́ta lókè ọ̀yà mi tí wọ́n máa dárúkọ, àwọn náà pọ̀ jù.
ló pọ̀ jù ńbẹ̀.
Ṣe kó má lè ṣe ra wọ́n á ṣe wọlé, tí promotion bá ṣe ń wá, òun náà máa lọ ló máa lọ sí wọ́n máa kàn wọ́n sí.
ló máa kàn wọ́n bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá fi wọ́n sí ipò pẹ̀lú náà máa ní marginalization bẹ̀rẹ̀ ẹ kíní kan ṣe
A máa tún bínú pé, pé agbègbè kan nìkan
ní ìyẹn ṣe kíní kì í sọ̀rọ̀ agbègbè lélẹ́yìí. Wọ́n ti ṣílẹ̀kùn gbàgede, wọ́n ti gbàgàdà báyìí wọ́n ṣílẹ̀kùn fún kóníkàlùkù.
Gbàgàdà fún gbogbo èèyàn.
Wọ́n ní ọkọ̀ gbala ní o, ọkọ̀ noah, ọkọ̀ noah ni kó bá bọ́mọ ẹ lọ́wọ́ tètè wọlé.
Dùn tiẹ̀, tó bá bọ́mọ ẹ lọ́wọ́ dédé.
Wítèmi dèmí ò sí bẹ́ẹ̀, dúró kó sọ tiẹ̀, ẹ lọ gbà á ná, tó bá yá màmá ronú sí, kò sí bẹ́ẹ̀, àyè sì yà ó wà fún yín sìn. Wọ́n sì ti sọ yí pé kò sí ojúṣàájú níbẹ̀, wọn mọ̀yàn kan sí bẹ́ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀. Tẹ́ bá gbàgbé ìjọba àná tó tẹnu bepo, wọ́n ní kán máa gba 10 10,000 lọ́dọọdún. Ní wàhálà ló rú dẹ́dẹ̀, ló sú dẹ́dẹ́, ló ṣe gbogbo ẹ̀ ipe bọ́n ṣe gbà sísẹ àwọn ò mọ̀, àwọn ò gba 10,000 mọ́, wọn ṣe kinní kan, wọn ṣe gbá àti ẹ̀ tí wàá mọ̀ bóyá tiẹ̀ wàá gbà, bóyá gbà a kàn máa ń gbọ́ pọ́n fẹ́ gbà Àmọ́ ṣùgbọ́n dókítà ti sọ fún wa sí Solomon pé ó ti tẹ̀síwájú, kò sí ọ̀rọ̀ pé san 700,000 kó tó wọlé sẹ́nu iṣẹ́ ọlọ́pàá mọ́.
àbí dúró ni.
Ẹni tó ń wáṣẹ tán ni kó wá sanwó, tó náà sì sanwó, ó yẹ kán mú olè ló gan pàápàá. Tó àwọn ló tẹ̀lé o, wọ́n ní pé Nàìjíríà yóò máa ṣe kínni, yóò mọ jà ẹ́, yóò jára mọ́ títúnṣe abala òpópónà Tó lọ sí Abidjan láti Èkó, bóyá láti Èkó sí Abidjan ni a lè sọ, ṣùgbọ́n ó lọ Abidjan, ó bọ̀ ni. Mo dárúkọ òpópónà yìí, àwọn kan wà tó ń wò mí báyìí ní Côte d'Ivoire, ṣe náà káwọ́ sókè pé ọpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí gbogbo ìgbà, ẹ̀wọ̀n báwọn ṣọ̀nà wọ́n ṣe kinní kan, wọ́n ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Wọ́n ní abala ti tàwọn, àwọn máa gbé ìgbésẹ̀ láti ṣe ní kíákíá.
Ìpinnu àwọn ẹgbẹ́ tá à ń pè ní ECOWAS ni Economic Community of West African States náà parapọ̀ pé ó dà pé ọdún 2013 àbí ọ̀ṣọ́ náà ti fẹnukò pé ká tún ojú ọ̀nà ṣe. So ní eléyìí tí ìjọba ààrẹ Tinubu tó wá débẹ̀ nísìn ní mínísítà tó Umahi, Dave Umahi ló wá sọ pé ókè o, àkókò ti tó láti ṣe iṣẹ́ tiwa, káwa náà sa ipá tiwa, ká lè dáńtọ́ pé yes, láwùjọ Àwa ṣe ìwọ̀nba tiwa.
Umahi. àṣẹ wọn tá a lè ṣe.
Wọ́n dẹ̀ sì jẹ́ kó wọ́n ti fi dá wa lójú pé ojú ọ̀nà táwọn fẹ́ ṣe yìí kò ń ṣe tó ní asphalt mọ́, bí kò ṣe ní kọnkéré.
Bẹ́ẹ̀ ni.
Ní mo nífẹ̀ẹ́ sí irú ọ̀nà yìí lóòótọ́, because lójú àwọn ọ̀nà tí mo ti gbà kọjá tó jẹ́ pé kọnkéré la fi ṣe, a mọ bí ọ̀nà yìí ṣe dá sí. Ṣé ti Ọbàjánà tẹ dárúkọ lẹ́ẹ̀kan nípínlẹ̀ Kogi, tí Dangote ṣe, àbí àbí ní Ní east lọ́hùn, tá bá dé south east àti south south, ó fẹ́ jẹ́ pé ọ̀nà tó ń lò ní ẹ nísìnyí
Ààrẹ pé sìmẹ́ǹtì, ó ṣe tèkó náà, Anthony Oshodi. Ẹ̀ ń gbà tí máa yìí ṣe àpè ibẹ̀ náà ló ti wá.
Ló ti wá. So ó jẹ́ nǹkan tó tẹ bá dẹ̀ rí táwọn èèyàn bá ń ṣe ọ̀nà yìí, inú yẹn máa dùn pé ah, lóòótọ́ wọ́n ń ṣe. So ó ti jẹ́ kó yé wa pé abala tí orílẹ̀-èdè wa, àwọn máa ṣe.
títí wá Kò dẹ̀ pọ̀ náà, bí
Kò dẹ̀ pọ̀, 75 kilometre péré.
Náà ni.
So àwọn máa tètè ṣiṣẹ́ lórí ẹ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn máa parí iṣẹ́ lórí ẹ̀. So ó jẹ́ nǹkan tó dùn wá nú. At least ìrọ̀rùn máa tún bá àwọn tó ń ná ojú ọ̀nà yẹn àti àwọn tó ń Lórí agbègbè yẹn.
tó ń lọ, tó ń bọ̀.
So ìrọ̀rùn máa dé bá wọn, ọkàn wọn máa balẹ̀ pé kò ní sí ìgbọ́kànsókè pé ah, tá bá ti ẹ̀ ń lọ lójú ọ̀nà báyìí, ọkọ̀ lè dànù, kinní kan a máa pẹ́ ká tó débẹ̀, kò dáa rárá ni.
Wọ́n tẹ̀lé ọ̀nà yẹn ò dáa.
Àwọn máa pẹ́ ọ̀nà tó yẹ kẹ́ lò bíi 1 hour, ẹ máa máa lo 3 hours, 4 hours lójú ẹ̀. So níwọ̀n tí eléyìí bá ti kúrò ńbẹ̀, a rí pé ọkàn máa balẹ̀, ara máa tu.
Àwọn kan sọ pé kì í ṣe ẹnìkan làwọn béèrè fún ẹ tiẹ̀ díẹ̀ tó nù nǹkan ní nǹkan. Wọ́n ti sọ fún yín, wọ́n máa ṣe ọ̀nà ṣẹ́rí táwọn ẹ̀ṣọ́ ojú pópó tẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀ díẹ̀díẹ̀ náà ni.
Díẹ̀díẹ̀.
Ṣá, wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ẹ jẹ́ kọ́wọ́ tiẹ̀ kọ́wọ́ ṣìkún òfin tiẹ̀ bá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí tó máa fún wọn dánrin, ẹ mọ̀ bí tọ́rọ̀ ọjà sí.
àwọn tó ń
Ẹ jẹ́ ká wà lórí ọ̀rọ̀ tìjọba náà ni. Túnjí Òjó ni ó tún gbé ṣe ẹ̀dẹ́ bó ṣe ń ṣe Awíkóńkó lójú ọlọ́rọ̀. Òun àti Wike àtàdélábù àti ẹ̀mọ́ ẹ̀bẹ̀ ìtàn.
Ó dẹ̀ pé àwọn ilé wọ́n ready láti ṣiṣẹ́.
Wọ́n ti sọ fún wọn pé ẹni tí ò bá ṣe dáadáa, wọ́n gbọ́n yọ.
ṣiṣẹ́. Kan yọ. So nǹkan tí Túnjí Òjó sọ, ó ti pẹ́ kó, ó dẹ̀ pé gbàrà bó ṣe gbaṣẹ́ ló ti sọ pé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ
Passport ọlẹ́sẹ̀ méjì, olóṣù 6 kẹ́ tó gba passport.
Oṣù 6 dùn yìí, ọdún.
Mo léèyàn tó fọdún ọdún 5 nígbà tí ńgbà tán pé pé ó ní passport wa ní ẹ́ ìyá ẹ̀ ó mà lọ Ó lọ jẹ́rìí church o.
láti process 32 pages ó ti máa expire. Ní gbogbo passport wa, bóyá eléyìí tó pọ̀ jù ní bóyá ọdún 6 àbí kíní ó máa expire.
Ọdún 5,
So nígbà tó èèyàn dẹ̀ process
passport fọdún 5.
Fọdún ọdún 2, 5, oṣù mélòó ló wá fẹ́ lò ó?
Date ọjọ́ ìbí tó dẹ̀ fi síbẹ̀ náà máa fi kà á.
Ló máa kà.
Ọdún tó gbé wọlé náà máa kà.
ọdún tó register ẹ̀ Ó dẹ̀ ní expiring date. So ó ti wá wòye pé ok, lákòókò yìí o, ìrọ̀rùn máa dé bá everybody. Ibi tó bá ti wà ni wàá ti ní àǹfààní láti gbà á.
láti
So ó ń jẹ́ kó yé wa pé bó jẹ́ òkè òkun lèèyàn wà, wàá rí passport ẹ̀ gbà níbẹ̀. So Wàá lè renew ẹ̀ ńbẹ̀, wàá lè register, wàá lè renew wàá.
wàá lè renew ẹ̀ ńbẹ̀.
So comfortability, ìrọ̀rùn àti pé ìfọ̀kànbalẹ̀ ni wọ́n fi ṣe nísìn.
Ó ti bá rọrùn dé.
A fẹ́ kí wọ́n kí iṣẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé àwọn passport backlog tó ti Within 2 weeks náà dẹ̀ clear láì sanwó, láì ṣe kínní.
Ayérayé. Àwọn ayérayé tó ti pẹ́. Wọ́n ti ń clear gbogbo
So iṣẹ́ ní
Àwọn ló kó kiri yẹn pamọ́?
Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu.
Àbí inú àwọn kan dùn pé báwo ilé iṣẹ́ wọ́n ṣe ń dààmú ìlú tiẹ̀ tẹ́ mi lọ́rùn ló dùn mọ́ mi nínú.
Ẹ̀hẹ́n, pé wọ́n ṣáà máa wá, ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan dẹ̀ máa débẹ̀ láì without stress, wọ́n máa rí gbà.
Wọ́n máa rí gbà.
Ìyẹn pé wọ́n
Ṣé owó tó san yàtọ̀ sí táwọn yẹn san?
Wọ́n sanwó ẹ̀yìn kò dé 40, 45,000 àbí ọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni.
Owó náà bóyá ló tiẹ̀ títí wọ́n sì 30 àbélò náà pé. Nísìn. Wọ́n dẹ̀ sọ pé renew, wọ́n máa renew ẹ̀. Ó dáa náà, ìrọ̀rùn ló ti bá dé ní tòótọ́. 40 something owó salary ẹlòmíì tó níyàwó tó lọ́mọ nílé, ó nìyẹn o, lórí pé ó fẹ́ rìnrìn àjò lókè òkun. Kọ́lọ́n ọba Elédùmarè kó ṣàánú wa. Ẹlòmíì dẹ̀ ń gbà torí pé kò ní ìfọkàntán nínú national ID card, kò ní nínú ṣùgbọ́n Ọlọ́run ti wá mú yín, ó ti sẹ́yìn lẹ́yìn.
Ìyẹn fọkànbalẹ̀ pé
Ó fẹ́ gba international passport, NIN number gbọ́dọ̀ wà ń bẹ̀.
Níbẹ̀.
Wọ́n ti so gbogbo ẹ̀ pọ̀. Ìyẹn ni pé gbogbo ẹni tí ò bá tì ní kò gbìyànjú láti lọ gbà á.
NIN kó lọ ṣe.
Ó dáa, ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ takuntakun. Àwa náà kú atótónu. Ẹ̀yin tẹ̀sí wò wá lé, ẹ kú ìjókòó, ẹ kú sùúrù, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tán ní fún wa lókè lọ́hùn. Àwa náà fẹ́ lọ mú mi díẹ̀ ìbẹ́ ẹ̀yin lóyún rò sọ fún. Ẹ jẹ́ ká náà lọ mú ògì. Tá bá padà dé, àní fàkàrà sí, tá bá padà dé, àtẹ̀síwájú lórí ètò Ká Sálàyé. Ẹ ṣé púpọ̀. A kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tẹ̀ tí ń wò wá. Èyí tá a fẹ́ sọ lónìí ní ìtẹ̀síwájú tá à ń gbé pòyì ẹnu náà rẹ̀ tá à ń jẹ lẹ́nu tí ò ti kúnná, òun ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti Saudi, ìgbésẹ̀ tí Saudi Arabia gbé lórí ọmọ orílẹ̀-èdè lórí Nàìjíríà láti wọlé sórílẹ̀-èdè náà. Wọn lá ní ká gbé yẹ̀wò nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ bóyá tó ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè tẹ́ni pé ibi tẹ́sìn ti rú gọ́gọ́ ni, tó jẹ́ pé kò sí ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń wọbẹ̀ lóòrèkóòrè. Gbogbo ọ̀rọ̀ ti lọ lóríṣiríṣi. Àwọn èèyàn wá ń pè í pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀. Eléyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ nípa okòwò, ọrọ̀ ajé ẹ̀ wọ́n ń pè ní religious tourism. Saudi oníye tó ń rí lọ́dún lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lójoojúmọ́ ká má tẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, lórílẹ̀‐èdè Nàìjíríà àgàgà, torí nǹkan ti mú un débi pé tó bá ti bí mo ṣe múra ẹ̀ tán bá rí mi títí ajé àná máa pè mí, màá ní ọpẹ́ ní fọ́lọ̀. Lẹ́yìn tí gbogbo aráàlú ti sọ tiwọn, wọ́n ń retí ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ìjọba Saudi. Bó tẹ̀ jẹ́ pé ó dà ìpọ́n fèsì díẹ̀ pé wọ̀daràn tán lọ́ máwọn 22 kan lẹ́sẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin wa, àwọn náà wá dìde, wọ́n bu ẹnu àtẹ́ lu
ìgbésẹ̀.
Wọ́n bu ẹnu àtẹ́ lù ú seriously, ní kíkan kíkan. Wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà pé ó kù kí epo kù díẹ̀ káàtó, kò bójúmu rárá rárá ni. Tẹ́ bá gbàgbé, wọ́n ń lọ pọ̀ mọ́ kinní kan tán pè ní aeropolitics, pé wọ́n ń fi ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú, wọ́n fi ń ṣe òṣèlú. Òṣèlú àti ọ̀rọ̀ okòwò méjèèjì ló ti darapọ̀ báyìí. Wọ́n ní pé ìdílé lè kí wàá ní ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò ní pé ṣé tòótọ́ ọ̀rọ̀ òṣèlú ni aeropolitics tàbí ọ̀rọ̀ okòwò ni? Tabaníkàwé lọ́rọ̀ tó kòwò, Air Peace àti Saudi Air. Kẹta ẹ̀ ní sùúrù, àwa yànnà náà kọ̀ọ̀kan. Ìkẹtẹ ẹ̀, kí ọkọ̀ bàálù tó gbé láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè tó máa gbà kọjá, tí wọn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn, wọn bí wọn dáa, wọ́n lè jábọ́lẹ̀.
Pẹ̀lú tó dán mọ́rán,
Eléyìí wọn ní àjọṣepọ̀ tó dán mọ́rán, torí àwọn tó ń lọ síbẹ̀ kì í ṣe irú èmi, kì í ṣe pé mo fẹ́ lọ ra góòlù, mo fẹ́ lọ ra bàtà. Kí ni ojú wòye nírú nǹkan yìí?
Lákọ̀ọ́kọ́ náà, bí ẹ ṣe sọ, ìjọba ti kojú kíkorò sí ìgbésẹ̀ yìí. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó bani nínú jẹ́, ó jẹ́ nǹkan tó tàbùkù orílẹ̀-èdè wa, torí kò ń ṣe orílẹ̀-èdè wa nìkan náà ti máa gbọ́ ìròyìn báyìí, káàkiri àgbáyé ni. Kán tó kúrò ń bí, ẹ̀yin fúnra wọn ló lẹ́ fi òǹtẹ̀ lù pé wọ́n lè máa bọ̀. Kó tó di pé wọ́n kúrò ń bẹ́, ẹ lè sọ fún wọn pé
18 o, ọ̀daràn tá a fẹ́ wọn nílùú wa ni wọ́n.
Àbí o, ẹ sọ pé kán máa wà mọ́, wọ́n wá dọ̀hún tán ẹ tó ṣẹ̀ wá sọ pé kán máa padà.
Ìfowóṣòfò, àní pàdánù.
Àkókò.
Àkókò.
Ẹ̀mí.
Ẹ̀mí.
Ewu lóríṣiríṣi. So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lákọ̀ọ́kọ́, ó ní ọwọ́ kan òṣèlú nú bẹ́ẹ̀ ṣe sọ, ká má parọ́.
Tani wọn bá ṣòṣèlú nù wá gbóná ṣáwọn èrò ni?
Láì dẹ̀ pẹ́ yìí.
àbí Air Peace náà bá ṣe òṣèlú?
Air Peace ni.
Láìdẹ̀ pẹ́ yìí náà la dẹ̀ gbọ́ pé ààrẹ wa náà ló bá wọn ṣèpàdé pọ̀ láti fẹnu ṣọ̀kan síbi kan pé ẹ̀hẹ́n, ìfẹ́
Àwọn fẹnu ìbáṣepọ̀ tó dán mọ́rán.
ìbáṣepọ̀ tó dán mọ́rán ó máa wà láàrin orílẹ̀-èdè méjèèjì.
Ìsopọ̀ gidi.
So lákọ̀ọ́kọ́, nǹkan tí tá à ń wòye ni pé wọn ò fẹ́ kí aeroplane tó jẹ́ pé Air Peace tó jẹ́ pé ti orílẹ̀-èdè wa tá a mọ̀ mọ́ orílẹ̀-èdè wa kó máa ná bẹ́ẹ̀ mọ́, nítorí pé Air Peace yẹn ó jẹ́ pé kò wọ́n tó tiwọn, and wọ́n dẹ̀ tún fẹ́ ṣe pé tiwọn nìkan ló lè Wọlé jáde.
Ni kó máa wọlé, kó máa jáde.
Ibi tí kinní ti ṣe yọ jù ní ìpínlẹ̀ Èkó níbí àti ní Kano, Murtala Airport àti bóyá Nnamdi Azikiwe. So ibẹ̀ ni wọ́n ti ń ná jù. So ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé one, tẹ bá ní kí orílẹ̀-èdè wa má lo títí ẹ̀ mọ́,
dọ́là náà fi náà máa fi máa rà.
dọ́là náà máa fi máa rà, náà máa fi máa transact. So a dẹ̀ ṣe ń bẹ̀ pé kí náírà kó lè Gbéra sí ni ẹ̀sùn wa ní ká má tẹ̀ wá ná mọ́ rárá.
kó gbéra.
So one, ó máa affect okòwò wa, Ó máa affect náírà tiwa náà.
ọkọ̀ wa, ọrọ̀ ajé.
Ìyẹn èkíní. Then èkejì ni ọ̀rọ̀ bilateral agreement tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì.
tó wà láàrin
Wọ́n máa sọ pé ìlú tí ò bá sí òfin kò sí ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
And ẹ ti jọ ní contract ni, kí là ń pè ní contract ní Yorùbá?
Ẹ ti buwọ́ lùwé àdéhùn.
Àtijọ́ ọ̀rọ̀ àdéhùn pé
ọ̀rọ̀ àsọyé ti pọ̀ o.
Àtijọ́ agree pé bẹ́ẹ̀ ni, báyìí ni la máa jọ ṣe, báyìí ni Láì dẹ̀ sí wàhálà, láì sí ẹ.
àsọyé ra ó ti ó máa wá síbí, ó máa wá sọ́dọ̀ ẹ o.
Ṣùgbọ́n nísìn ẹ ti breach contract. Tí èèyàn bá dẹ̀ breach contract, ó máa ní Ìjìyà wà fún.
ìjìyà wà fún. Àwọn tó ló wá fẹ́ bá wọn dá sí báyìí?
So ìjọba, àwọn rep
àjọ àgbáyé ló máa dá sí báyìí o.
Bóyá ká kọ́ mọ nǹkan tí rep tán bá bá bọ̀ ká tó wá máa sọ pé bóyá kí àjọ àgbáyé wá dá sí.
Tó wá dá sí.
Ká mọ ìdí gangan tó fà á, nǹkan tí Saudi Arabia tán rí tán fi warú sọ́wọ́ àbí báwo tán ṣe ń sọ.
Tó fi warú ọwọ́.
So ká kọ́ mọ nǹkan èsì tí àwọn House of Rep wa tán máa mú bọ̀ Tán nínú ìgbésẹ̀ tán ń gbó láti wò pé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè àbí one, wọ́n ti ń wòye pé aeropolitics ni, then wọ́n ti breach bilateral agreement, Then Air Peace àti títí Arab Air.
Tí wọ́n bá bọ̀. tó máa mú bọ̀. agreement. Arab
So wọ́n ti ń wòye ẹ̀ pé ká kọ́kọ́ wo àwọn ìgbésẹ̀ wọ̀nyí náà. Then gẹ́gẹ́ bí nǹkan tẹ́ tún sọ náà pé àwọn kan wọ́n jẹ́ criminal lára àwọn tó ń dá padà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ criminal lóòótọ́, kò wọ́n á ṣe gbogbo àwọn tó wà on board lè máa Dá padà àbí lè máa kó sí yọnu pé wọ́n máa tún san owó míì san.
wọ́n máa dá padà. Àwọn ìyẹn láti lè sọ tí ajere yìí bá ṣe mọ́ Saudi lórí, wọ́n á dá padà.
tó bá
Ìyẹn náà ń pè lówó bàbá tibí, wọ́n máa dá padà ní. Bóyá ó yẹ kán dá padà, bóyá ní dá padà.
ká Gbàdúrà ká wòye bẹ́ẹ̀ pé wọ́n máa dá padà.
tàbí ká tẹ̀ wá wò pé ó dáa náà pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yẹn, àtẹ̀wá wá sílùú yín mọ́.
Sílùú yín mọ́.
Bóyá ó fẹ́ lọ lẹ́sà àjẹ́, ó fẹ́ lọ bígà àjẹ́ náà, ó fẹ́ lọ lẹ́sà àjẹ́.
Inú àwọn ọmọ orílẹ̀-èdè wa ò ní dùn sí yẹn.
Ṣé ó ti yé pé wọ́n ní lọ síbẹ̀ mọ́?
Pé wọn ò ní lọ síbẹ̀ mọ́.
Torí wọ́n rí ìlú yẹn bí ọ̀run, pé ibì kan tán ti lè Tán ti lè àwọn ọ̀gbafẹ́ o.
Wọ́n rí, wọ́n rí ibi tán ti lè gbafẹ́. tán No, yàtọ̀ sí afẹ́ náà pé wọ́n ń lọ fún hajj ní ọdọọdún àbí àti tó kéré.
Ẹ̀sìn ni. àti àti tó tóbi àti tó kéré, Gbogbo ẹ̀ ni wọ́n ń lọ. Àwọn kan fẹ́lẹ̀ sọ pé àwọn kan ní ọ̀rọ̀ tí àjì tí mo mọ̀ dáadáa, bàbá mi ní èèyàn gidi ni wọ́n. Mo fẹ́ lè sọ yìí pé láàárín oṣù kan, bóyá náà máa lọ sí, wọ́n fẹ́ lè máa lò tó ọ̀sẹ̀ 2 ní Saudi àbí 3 nínú oṣù kan.
Ṣé ń gbọ́?
Tó bá ti ń dé, wọ́n ti gbé báàgì wọn láwọn lọ Saudi, wọ́n lọ lẹ́sà àjì, wọ́n lọ lẹ́sà àjì, lẹ́sà àjì. Ọkàn wọn bẹ̀ mú ní lẹ́sà àjì, kí ni pàtàkì?
Kí ni àǹfààní tẹ̀ ń jẹ ńbẹ̀?
Tó ń bá wà ń bẹ́ẹ̀, wọ́n máa gbàdúrà, wọ́n máa ṣe. Ìgbà yẹn ni wọ́n ṣàlàyé pé àwọn mọ́ṣáláṣí bíi mímọ́ mẹ́ta ló wà ní orílẹ̀-èdè àgbáyé.
Ló wà ńbẹ̀.
Wọ́n dárúkọ ìkan tó wà ní Jerusalem náà, dárúkọ.
Bẹ́ẹ̀ ni, tó tóbi jù.
Wọ́n tún sọ yẹn náà, wọ́n tún ní wọ́n ṣàdárúkọ, ṣàlàyé àyè tó máa gbé wọn padà wá sórí ètò tó máa bá a sọ̀rọ̀ nípẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wípé wọ́n gbé ìgbésẹ̀ yẹn, ọ̀nà mẹ́ta ni wọ́n so mọ́. Ṣùgbọ́n yẹn pọ́n Saudi ti fèsì báyìí, wọ́n ní ìtọ́ tó fi kún, wọ́n ní kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni àwọn ń ṣe fún.
Nìkan làwọn ṣe fún.
Ṣùgbọ́n ó pẹ́ kán tó fèsì yẹn, a fẹ́ rí bíi pé wọ́n tún lọ tún dàrú, wọ́n tún lọ rò lẹ́yìn.
Wọ́n rò wò ní pé ṣé ká tiẹ̀ fèsì àbí ká má fèsì,
wọ́n rò ó pé kínní ìgbésẹ̀ táwọn ará bí ń gbé yìí, ṣé kìí ṣe pé máa fẹ́ ní nǹkan nú Torí ńgbà tọ́rọ̀ ẹ̀ gan ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ àfìdí ẹ̀ múlẹ̀ dáadáa, wọ́n ní ààrẹ wa gangan ó wà ní Saudi nígbà tí kẹrin tó ṣẹlẹ̀ gangan.
dá wàhálà sílẹ̀. Lákòókò yẹn,
Ẹ̀sìn yẹn lé ní ìkejì ìgbà tó ṣẹlẹ̀, ẹ́mbáàsì wa, iléeṣẹ́ ajẹ́lẹ̀ wa lọ́hùn, wọn ò gbégbèsè kankan.
Wọn ò sọ nǹkan
Àgbà tí ariwo wa ń lọ lọ́tún lọ́sì náà ṣe wá dìde náà wá dá sí i, wọn ló fi di pé wọ́n wá yọ àwọn kan wípé àparò yìí ti Àparò tí ń ti gorí ebè, ẹ̀yẹ wọlé, ẹ̀yin ìsàlẹ̀ lẹ́wà, ẹ padà sọ̀hún.
on air. Náà yọ jáde pé nǹkan báyìí. Ẹ padà sílùú yín.
Ó wá ọ̀rọ̀ dàbí pé ẹ wọlé, ẹ jáde, Kì í ṣe pé ẹ dìde, ẹ jókòó mọ́.
Jáde.
Lọ́rọ̀ yẹn wá bá dé, àwọn tí ń sọ ń sìn pé ilé ìgbìmọ̀ aṣòfin ti sọ pé àwọn máa túṣu dé ìsàlẹ̀ kòkò, pàápàá jùlọ ìtàn dìmú pé àà ìwé àdéhùn àsọyépọ̀ ìpè ó wà, ìpè Wọ́n ti wá jára wọn kulẹ̀ lẹ́yìn tí wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn tán pè ní Bilateral Air Service Agreement, BASA, fún ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, wípé ó dàbí pé àwọn ò fẹ́ fi ojú rẹ̀ wò ó.
láàrin orílẹ̀-èdè méjèèjì.
Nígbà tí ọ̀rọ̀ ti jáde nílé ìgbìmọ̀ aṣòfin, à ń retí pé káwọn míì tó tún wà ń bẹ̀ kí wọ́n dá sí i, ṣùgbọ́n nígbà tí ẹ́mbáàsì wa tó wà ní Saudi tó ti dá sí i, à ń rò pé bóyá wọ́n á mẹ́sì gidi padà bọ̀. Kọ́lọ̀ fún wọn ṣe, ṣùgbọ́n nǹkan tá à ń fẹ́ ni pé a fẹ́ kírú ẹ̀ kó tún wáyé mọ́, torí tá a bá ń sọ pé a ti wà tipẹ́tipẹ́, Pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà, kọ́ lọ wọnú ìwé àkọsílẹ̀ wọn ní Saudi, fẹ́rẹ̀ sọ pé owó tí wọ́n rí jù tó wọ ìlú yẹn jù, Nàìjíríà ló ti ń wá.
Ojú tó máa fi wo orílẹ̀-èdè wa, ó ti pẹ́. Ìtàn, orílẹ̀-èdè wa ló ti ń wá. Bẹ́ẹ̀ ni.
Torí àwọn kan wọ́n mú débi pé ńgbà kòkò tiẹ̀ fi bẹ́ẹ̀ hàn dé Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tẹ́ bá gbọ́n ṣe bá gbọ́n ní wúmù ńgbà tí wọ́n ní kí ni ìtumọ̀ wúmù, wọ́n ní ìyá àwọn èèyàn tẹ́ fẹ́ mọ̀ sọ Yorùbá mọ́, wọ́n fẹ́ mọ̀ sọ òyìnbó mọ́, Arabic náà fẹ́ mọ̀ fi sọ̀rọ̀ báyìí.
Dé ipò tó wà yìí, bẹ́ẹ̀ ni.
Àbú orúkọ lèmi mọ̀ láàbù, àwọn tó sọ pé àbú mi, ìtumọ̀ àbú ni bàbá. Nígbà kan ìmúra kò àrídá kan mọ́ àdára wa mọ̀, ṣùgbọ́n sìn tó bá ti rí bí mo ṣe wé kínní, wọ́n sọ mí dájíà.
Alájì, alájà.
Alájà sọ mí dájíà, kí àgàgà kí wọ́n tún lọ fi kínní tí mo lò lórí ètò ńgbà kan, mo ìtún máa tún lò. Ẹ fọkànbalẹ̀, farabalẹ̀, máa tún lò wá. Bóyá jọ́ yẹn lè máa fún mi, lè máa sọ mí di ìyá àdínní sọkò pé alájà lórí ètò Ká Sálàyé. Máa gbìyànjú, máa tún lò wá ńjọ́ kan, máa gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ nípa ẹ̀. Tó ẹ̀yà ara ilé ẹ̀, wọ́n ní pé kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Wọ́n sì ní díẹ̀ báwo tó nù nǹkan ní nǹkan. Ká Sálàyé la pè é, àdá Saudi lẹ́bí, ẹ mọ́ ṣì wá gbọ́ ọ, torí nǹkan wọ́n bá ṣe gbọ́ báyìí kí wọ́n ti fohùn ránṣẹ́, wọ́n ti fohùn ránṣẹ́ sórí ẹ̀rọ yẹn. Mi àdá Saudi lẹ́bi, àdá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́bi, àdá Air Peace lẹ́bi o. A sọ pé torí ẹni tó ní Air Peace jẹ́ Kìrìsìtẹ́nì, torí ẹ̀yìn kan ẹ mọ̀rọ̀ mú jáde ní ọlọ́rọ̀ ń tọ́lọ́rọ̀ òrò sí ẹ lè ró lọ́bẹ̀, kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Torí ńgbà tí wọ́n fà lọ fà bọ̀, wọn kú sọ pé plane ò gbọ́dọ̀ balẹ̀, wọn sọ pé bó ṣe balẹ̀ kó san fáìnì.
Kò dáa tó àbí bẹ́ẹ̀ ni.
Wọn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àti sọ Air Peace owó ẹ̀ dín
ju títí
Saudi Air owó ẹ̀ lọ òkè. Ìkejì, Air Peace náírà náà fi ń rà á. Sẹ́ni tí kò lè sáré dọ́là kiri tọ́ni kó wá ra nǹkan náírà, ṣé kò ní rà á? Ti Saudi rè, owó òkè òkun lẹ́ẹ̀ fi rà á. Ṣé ríyáàdì náà nọ́mbẹ̀ ní àbí dọ́là tiẹ̀ mọ́ kan tó tún máa dá padà sí iye kankan gbogbo yẹn? Àwọn èèyàn rò pé eléyìí rọrùn fáwọn. Wọ́n wá rí i pé èrò tó ń ya sí Air Peace ó ti pọ̀ ju àwọn lọ. Ó jẹ́ pé wọ́n tún kó àkúnyàwọ́ ni, ó fẹ́ lè máa lọ lẹ́ẹ̀mejì ẹ̀kan tí wọ́n sì tí ì kún. Orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì fẹ́ gbéra, bó ṣe ń gbèrò lọ tó rí gbé lọ náà ló tún rí pé padà tí wọn ò tí ì kún lọ́hùn, dépò pé yóò rí gbé ń bì. Bóyá yẹn náà rò pé ẹjẹ́ àwa kan tá máa fi, bóyá yẹn náà rò lásọ àsopọ̀ náà rò. Ẹ̀yẹn ni ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. Tẹ́yìn bá wá ní ìmọ̀ràn mìíràn àbí òye mìíràn, ojú òye mìíràn tẹ́ ẹ bá fi wò, ẹ fi ṣọwọ́ ní ìkàwùn sílẹ̀, orúkọ yín, ibi tẹ́ ẹ ti ka wá, sí orí 0905 WhatsApp ní o, 7012081. Ẹ gbọ́ dáadáa, mo ti yára jù, ó dẹ̀ ní sùúrù. Ẹ sọ fún mọ́ìwá kan bá ń kọ́ 0905, ẹ pè fún wọn, 701 2081. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa. A ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Oníyàn wa ṣe é, ọlọ́kà wa ṣe é, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú. Ní ṣókí, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Tolú ní ọdún súnmọ́, àwa náà súnmọ́ ọdún. Déètì òní, Kírísímàsì
Ó ti súnmọ́.
Ó súnmọ́. Tó bá pé 25 ń sìn, àlú oṣù kan.
Ó kù oṣù kan.
Oṣù kan yẹn ń sìn, kẹwàá ro ọjọ́ 5 sí nítorí túmọ̀ sí pé kò pé 40 days tí ọdún yìí fi máa ká, tí a fi máa bọ́ sínú tó máa fi kásẹ̀ ńlẹ̀, àbí 45 pátápátá, 45 days. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìkéde láti iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè. Ẹ̀mí ò láàárọ̀ o, onímọ́tò rọra sáré. Ẹ̀yin tẹ́ wà lójú pópónà, ẹ̀rọ alágbèéká yín kì í ṣe pé kán mọ̀ rìn lọ́kẹ́ mọ̀ tẹ́ ó rọ́ǹgì kò dáa o. Ìwọ tó sì bímọ tó gbẹ́, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, wá ń wa mọ́tò wá gbé sáyà, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ̀mí ò láàárọ̀.
Yín, ẹ̀mí ò láàárọ̀, kò ní mọ́tò rọra sáré. Àwa náà ká ṣe pẹ̀lẹ́ lójú pópó. Títí ìgbà mìíràn tẹ́ máa bí mi àti Tolú lọ́pẹ́ mi ọ̀wọ́n lórí ètò Ká Sálàyé pàdé, a ní pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.